Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé níbi tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wo ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Ọdẹ ọdún bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò máa dùn. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ sì ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Mo sáré mú nǹkan kan wá fún wa ní quick one ni nípa ọ̀rọ̀ alàgbà Murphy Àfọlábí, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Bàbá ti sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ kan ń jà ràìnràìn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jà ràìnràìn nípa olóògbé Murphy Àfọlábí, tó jẹ́ pé oríṣiríṣi rúmọ̀ ó pọ̀. Ṣùgbọ́n nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n sọ àwọn àṣírí kan tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nípa Murphy Àfọlábí. Bàbá dé level kan, wọ́n ní tẹ́ ẹ bá gbọ́ orin ewì kan tí Murphy Àfọlábí kọ, pé Murphy Àfọlábí sọ nǹkan kan tó jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé wòlíì ló sọ̀rọ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ ńbẹ̀, ṣùgbọ́n òun gan fúnra ẹ̀ ńgbà yẹn, possibility kó má mọ̀ wà. Ṣùgbọ́n kí lọ̀rọ̀ tó sọ? Ẹ̀yin èèyàn, ká lọ fọ́nrán yìí lágbára, torí ẹ mọ̀ wípé ròyìn kan náà jáde tán ní bàbá tó bí Murphy Àfọlábí ló kọ́ bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ló kọ́ wọn níṣẹ́, ìyẹn iṣẹ́ Ifá. Bàbá yànnàná gbogbo ẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ aláàfáà tí ó dẹ̀ sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ Murphy tó láwọn ò ní gbàdúrà fún Murphy, bàbá tún mẹ́nu kàn, torí ẹ̀ ó kún kẹ́kẹ́, kò dẹ̀ pọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa Murphy, ẹ dẹ̀ mọ̀ pé ẹ má gbàgbé pé Murphy fúnra rẹ̀ sọ wípé òun máa ń lọ sọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n kí ni bàbá sọ ń pa ẹ̀? Kí ni gbogbo àṣírí tí wọ́n tú? Kí dẹ̀ ni gbogbo ohun tó dàbí wípé òkùnkùn ṣú bò nípa ọ̀rọ̀ Murphy Àfọlábí tọ́pọ̀lọpọ̀ mọ̀, tó fi jẹ́ pé rumour pọ̀ ń ta? Gbogbo ẹ̀ lẹ́ máa lórí ọ̀fẹ́ láti wò nínú fọ́nrán èyí tí mo mú wá fún wa yìí. Torí ẹ̀ mú wá kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn ètò tá à ń ṣe lórí ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Tẹ́ bá ti subscribe tán, kíní kan tí ń bẹ wájú subscribe button bí agogo yẹn, ẹ tẹ̀ notification bell nìyẹn. Tẹ́ bá ti tẹ̀ tán, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé all yẹn, ìyẹn túmọ̀ sí pé gbogbo ètò tá a bá ń ṣe pátá lẹ́ lórí ọ̀fẹ́ lè mọ̀ rí wò. Ẹ like ètò wa, ẹ comment, ẹ share ẹ pẹ̀lú àwọn èèyàn. Feel free láti share ẹ pẹ̀lú àwọn èèyàn. Ẹ wá jẹ́ kí n gbé bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn wọlé, ṣùgbọ́n mo gbóṣùbà káre fún ìkan nínú àwọn brọ́dà wa tí wọ́n ṣiṣẹ́ yẹn. Àwọn ni wọ́n fọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò. Alàgbà Awal, Ọlọ́run á máa tì yín lẹ́yìn, ẹ̀ mọ̀ rí ṣe. Credit to you, ẹ kú iṣẹ́ takuntakun. Now, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí n tí mò ń sọ kó lè yé wa.
Àbí kó ṣe bí ẹlòmíì tí kìí ṣe pé òun gangan? Ǹjẹ́ kí ni òye tí yín lórí ọ̀rọ̀ yìí sà? Tọ́rọ̀ yẹn ló di wàhálà ńlẹ̀ ìsìn lórí pé àwọn àáfàá kan sọ pé torí pé Murphy ó act babaláwo nínú fíìmù, torí náà ẹ̀kọ́ yẹ káwọn mùsùlùmí ṣàdúrà fún un. Ṣùgbọ́n àwa ti sọ́nà ọ̀rọ̀ tiwa pé ó lẹ́tọ̀ọ́ láti ṣàdúrà, so wọ́n láti ṣàdúrà fún torí pé àwa mọ̀ pé ó ti change ẹ̀sìn. Kí ni view lórí ọ̀rọ̀ yìí sà?
Àwọn á change ẹ̀sìn ẹ̀ ń kọ́. Wá pé ní kò change ẹ̀sìn ẹ̀, ṣé àdúrà wọn ni ó gbà kalẹ̀ lọ́rùn àbí èpè wọn? Ìwà èèyàn ni ó ṣe sábàbí èèyàn. Gbogbo àwọn tí ń kú tí mùsùlùmí ọ̀ṣàdúrà fún, ṣé wọn ọ̀dọ́run? Tó bá fẹ́ lọ ṣáàṣì fún record mi kan tí mo pè ní "Ta ló mẹ́ni tí ó wọ̀ná?", tó bá rí ẹ̀ tí nà Nàìjíríà oníkan bọ̀ ọ̀rà pé o fẹ́ ra record bàbá Ẹlẹ́bùìbọn, "Ta ló mẹ́ni tí ó wọ̀ná?", kò ra record gbogbo ohun tó ṣé àìṣàdúrà wọn fún ṣé ní ọ̀hàdí ọdọ́run àbí sísàdúrà wọn fún? Ẹni tó ń sọ bẹ́ẹ̀ yẹn, àṣé àìnímọ̀, àìlóye ni. Bẹ́ẹ̀ ṣàdúrà fún, bẹ́ẹ̀ ṣàdúrà fún, ìwà rẹ̀ ni ó gbà kalẹ̀ lọ́hùn. Ìwà èèyàn ni ó ṣe sábàbí èèyàn.
Kí gbogbo mùsùlùmí ọmọ ṣàdúrà fún yàn tó bá ti jẹ́ pé kò ṣe nǹkan tó dáa, kò lè rọrùn kankan. Kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹni tó kú ti kú, ó kò wọ́n kú wa rẹ̀, wa rẹ̀ ni ó sì ṣe sábàbí rẹ̀. Iṣẹ́ tó bá ṣe, iṣẹ́ rẹ̀ tó ṣe ni ó gbà kalẹ̀. Tó bá ṣiṣẹ́ ẹbí ìbá kí ṣé ìrun tí wọ́n ń kí, ṣé torí Ọlọ́run ni? Ṣé ṣọ́ọ̀ṣì tẹ́ ń àdúrà tẹ́ ń ṣe ṣọ́ọ̀ṣì, ṣé torí Ọlọ́run ni? Kò séèyàn tí ń sin lọ́run. Òdùmarè tó ń lé ń ké pè ló lè ń ké sí. Ọba Òdùmarè tí ń sìn wá lọ́mọ aráyé sọ pé ńlá wọ́n ń sìn. Pé ó ṣe Muslim kò ṣe Muslim, kò ní ọmọdọ́run, kò sì ní ọdọ́run, ó pọ̀ ń kú wa rẹ̀.
Bàbá, ǹjẹ́ ọ̀run tí àwọn ẹlẹ́sìn Islam àti ẹlẹ́sìn Christianity tí wọ́n believe, ǹjọ́ yàtọ̀ sí ọ̀run tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ believe, àbí ọ̀run kan náà ni àwọn náà believe?
Tó bá ṣe rere yọ lọ́run rere, tó bá ṣe burúkú ọlọ́run burúkú. Gbàgbọ́ tí Yorùbá nù. Ọláyà òṣìkà borí kú gá ọ̀sán tán. Babaláwo ń kú, àáfàá ń kú ó ní gbàgbọ́ ń rọrùn. Wọ́n sọ lótìtọ́ ò pé náà wà ní wàrùn. Ọlọ́run ló mẹ́nì tí ó wọ̀ náà. Iná wọn ta gbọrọgbọrọ jáko, òun ta gbọrọgbọrọ kàrún, òun ta ọ̀ta òràn òràn, òun ta ọ̀ta ta ta kó ta fọ́nrán kù kan òwú. Àlámọ̀rí ayé kan pa ọmọ ádámọ̀ ẹ ò fura níbi ọ̀pọ̀ èèyàn fẹ́ fàbọ̀ sí ni òye mi lọ́jọ́ ìrìn àjò. Nítorí kìkìkì láyé dà, ara ẹnìkan ò mọ́ láyé. Babaláwo ń kú láyé, bẹ́ẹ̀ lẹ́nìkan ò gbọ́ pé fáwọn ti jóná. Àáfàá ń kú, onígbàgbọ́ ń rọ̀run. Táwa lẹni tó fẹ́ wọná? Ta lẹni tí náà ń torí rẹ̀ jò welewele? Báfẹ́fẹ́ bá gbáko gbájú wọn àròkun òkun àwòyaya. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó gbáko gbájú wọn àrọ̀sà. Bóòlù bá lu sọ tán, ẹni kọ̀kọ̀ ní dà ẹ ò fura níbi ọ̀pọ̀ èèyàn fẹ́ fàbọ̀ sí ni òye mi lọ́jọ́ ìrìn àjò. Nítorí kékèké láyé dà, ara ẹnìkan ò mọ́ láyé. Babaláwo ń kú, àáfàá ń kú ó ní gbàgbọ́ ń rọrùn. Wọ́n sọ lótìtọ́ ò pé náà wà níwàrún. Ọlọ́run ló mẹ́ni tí yóò wọ̀ náà. Ó ṣe rí nu kú ẹ láti Ọ̀yọ́. So bàbá Èkó ló ti ń ṣiṣẹ́, ló ti so bẹ́ẹ̀ ni Murphy náà ti gbé kó tó wá di pé ó rí kọjá sí ibi ọ̀dọ̀ Dágunró tó ti ń ṣe tíátà. Lóòótọ́, nígbà táwọn èmi ń ṣe bá Olókun Asọ̀rọ̀dayọ̀, òun náà ó máa ń wá, ó wà lára àwọn ọmọ kéékèèké tó máa, òun náà sọ nínú àwọn interview tó ń ṣe fún pé èmi ni mo jẹ́ kóun ní interest sí tíátà táwọn bá ń wo àwọn nǹkan tá à ń ṣe. So àti bẹ́ẹ̀ ló náà ti ní interest sí tíátà. So ọmọ dáadáa ni. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ó ti yí padà, ó ti di onímọ̀le. Tẹ́ bá sì wá rí ewì kan tó kọ, ó jẹ́ kí á mọ̀ yìí pé ó ṣe àṣìṣe. Tẹ́ bá yíyí padà tó yí padà yẹn, ó affect ẹ̀. So ẹ bá wo ewì tó kọ tó ń pẹ́ tó ti ń kọrin tó ń ti ń kiri, téèyàn bá wò dáadáa, yẹn á rí pé àwọn nǹkan tí tó ṣẹlẹ̀, nítorí artist máa ní inspiration sí tí ó ṣẹlẹ̀ sí wọn àti tó ti ṣẹlẹ̀ ńgbà míì.
Kí ló dé tá a fi sọ pé ó affect ẹ̀?
Ọlọ́run bá
Kí ló dé tá a fi sọ pé ó affect ẹ̀?
ó Láti ṣe tá a gbọ́dọ̀ ṣe, ó láti tẹ̀lẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀, ó láti nẹ tá a gbọ́dọ̀ nà. Mi ò rò pé ẹwu tá a bá wò kíní yẹn lórí àwọn jáde bẹ́ẹ̀. So adúpẹ́ fún ìgbésí ayé rẹ̀, kọ́lọ́run bá fọ̀run kẹ́.
Àmì ṣé lóòótọ́, ṣé aláwo ni àbí ẹlẹ́sìn Islam? Ọ̀nà wo lẹ́yìn lè gbà júwe ẹ̀ gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ yẹn?
Àló ó ti yí padà sí
Ó ti di mùsùlùmí.
Ọláwọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó yé mi.
Tó ṣe rí nìyẹn.
Ẹ jọ, kí lẹ tún lè sọ fún wa nípa ìwà ẹ̀ àbí nípa bàbá ẹ̀, torí wọ́n sọ pé bàbá rẹ̀ ló kọ́ ẹ̀yin níṣẹ́, ṣé tòótọ́ ni?
Àní ó gbà láì, mo ní kì í ṣe bàbá ẹ̀, mo ní ọ̀rẹ́ mi Èmi ò kọ́fá lọ́dọ̀ bàbá mi, ò gbé lọ́dọ̀ bàbá rẹ̀ láti kọ́fá. Ìsì bàbá ẹ̀ lọ̀gá mi o.
Ok, ọ̀rẹ́ bàbá ẹ̀ ló kọ́ ẹ̀yin níṣẹ́.
Rárá o, rárá o, kì í ṣe bàbá rẹ̀. Olúwo tọ́kẹ́ mi ní fáwọ̀tàn mo ti sọ ohun bóyá ọ̀gbà ọgbà láyé tí mo ti ṣe látàárọ̀.
Ẹnu orúkọ ẹ Mo kàn fẹ́ gba orúkọ ẹni yẹn ni lọ́kìn lè ká lè fi clear ẹ̀.
Abọ́lá Fẹ́tuátà ni bàbá ẹ̀ ń jẹ́. Ẹ tó sì kọ́ èmi ní Fáfáníyì Àjàní Àgbọ̀ngbọ̀n, ibẹ̀ lèmi ti gbé ọdún 10 mo gbé lọ́dọ̀ ọ̀gá mi. Mo sọ ohun tó jẹ́ kí àjọṣepọ̀ wà láàrin èmi àti bàbá yẹn, ò fiyèsí bóyá ò gbọ́.
No, mo ti clear ní torí orúkọ yẹn ni mo fẹ́ get ẹ, mo dẹ̀ ti get orúkọ ń sìn. Ẹ ṣe.
Nígbà bàbá ẹ̀ fẹ́ joyè àràbà, Ọlọ́run lò mí bí instrument láti ran bàbá yẹn lọ́wọ́.
Ó yé mi.
Ìyẹn ló jẹ́ kí bàbá yẹn fẹ́ràn mi tí mo bá ń lọ ọ̀dọ̀ wọn, táwọn náà wá dọ̀ yìí tó pa wá pọ̀ nìyẹn. Bọ́ba bọ́ba gbálẹ̀.
Ó, àlàyé ẹ̀ ti yé mi.
Kọ́ mi ń fáwọn.
Ó yé mi, ó yé mi. Ẹ jọ̀ọ́ bàbá, kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́ta tó wà Nàìjíríà? Kí ìmọ̀ràn ó lè gba àwọn èèyàn wa nípa ẹ̀sìn ìbílẹ̀ àti ẹ̀sìn Christian àti ẹ̀sìn Islam?
Ẹ téèyàn bá tá a bá jẹ́ Yorùbá, kò yẹ kí ẹni tó bá jẹ́ Yorùbá gbọ́dọ̀ ríra rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Kò sí nǹkan tó burú tàbí nǹkan tó jẹ́ ìtìjú tí adúláwọ̀ tí ọmọ Yorùbá bá ń ṣẹ̀sìn àbínibí rẹ̀. Islam, Arabic ló ní. Abrahamic láti Jerusalem ló ti mú ẹ̀sìn ti Jésù wá. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan lọ́lọ́run rán àwọn òjíṣẹ́ sí. Bí wọ́n ṣe rán Jésù, tán rán Mọ̀mọ́dù, bẹ́ẹ̀ náà ni wọ́n rán Ọ̀rúnmìlà sí wa ńlẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n wá múra kankan kan pé àwọn fẹ́ pa nǹkan, gbogbo ẹ̀sìn ló ní, gbogbo orílẹ̀-èdè ló ní àṣà, ló ní ẹ̀sìn, ló ní ìṣe wọn tọ́lọ́run fi dá wọn. Tọ́lọ́run dá wọn bẹ́ẹ̀ tí máa ṣe ní bẹ́ẹ̀ tí máa pè mí nì. Ìwà ṣe dandan ká wá impose kan pé Islam nìkan là á máa ṣe. Tí wọn bá ṣe ẹ̀sìn òsàmọ́ ńlẹ̀ Yorùbá, àlápèjúwe mọ́ nìyẹn. India, Chinese, wọn ò pa àṣà, wọn ò pa ẹ̀sìn wọn rẹ́. Kí ni ọmọ Yorùbá ó sì wá pé àwọn fẹ́ pa òòṣà tiwọn rẹ́ nílẹ̀ Yorùbá? Àìní ìmọ̀ ló máa ń mú àwọn èèyàn máa sọ. Tí a bá ní ká sọ, gbogbo èèyàn ló lóríṣà. Tó bá pè èèyàn ló lóríṣà, kì í ṣe èébú.
Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé àárín yẹn fún wa sà?
Èèyàn ní Jésù, èèyàn ní Muhammadu, èèyàn ní Ọ̀rúnmìlà, èèyàn ní ń dòrìṣà. Ẹni tí ìtumọ̀ òrìṣà, ẹni tí òrìṣà dá. Those that their head make more superior than others. Àwọn èèyàn, àwọn tí òrìṣà dá là ń pè lóríṣà. Tó bá jẹ́ pé ìlú àfi lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá ní bá bí Jésù sí, òrìṣà là á máa pè. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ní bí Muhammadu sí, òrìṣà là á máa pè. Ẹni tó gbọ́n, ẹni tó gbọ́n ni wọ́n ń bọ, èèyàn ní dòrìṣà. Tí àwọn Muslim bá ń bú àwọn bàbá wọn pé wọ́n ń bọ òrìṣà, wọ́n ń ṣe òkúta tí wọ́n ń lọ rèé forí kàn ní ilẹ̀ Arabic tẹ́ ń lọ bẹ̀ lọ́dọọdún, ṣé ìṣe ṣé yẹn ìṣòrìṣà?
Ok, kí la lè pè ní ẹ̀sìn nílẹ̀ Yorùbá sà? Ṣé bíbọ Èṣù àti Ṣàngó, Ògún yẹn, ṣé ìyẹn la lè pè ní ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni, àbí kì í ṣe ẹ̀sìn, kì í ṣe pé bóyá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń bọ àbí wọ́n ń bọ wọ́n ni?
Gbogbo Ọlọ́run, gbogbo orílẹ̀-èdè lọ́lọ́run fún ní nǹkan tẹ́ ẹ bí London ló lọ wà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wọn fẹ́ jẹ oyè tí wọ́n jẹ ń jò ní, ṣé bókúta kan ní ẹ gbé sínú láti kíní tí wọ́n gbé sí chọ́ọ̀chì tẹ́ni láti 800 years ni wọ́n ti ń tọ́jú.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó fẹ́ ṣe coronation, bẹ́ẹ̀, ìgbà tó fẹ́ ṣe coronation King Charles.
Ṣé kìí ṣe ẹ̀sìn wọn nìyẹn?
Ara àṣà wọn, even ìgbà tí ìyá rẹ̀ kú gan pàápàá, wọ́n fa ẹran ògúnfe kan tó ń fa káàkiri gbogbo ìlú. So tí wọ́n.
Táwa bá wá tẹ bá wá ṣèyún ńlẹ̀ Yorùbá, ẹlẹ́lẹ́bọ ni wọ́n. Tẹ bá wá ṣèyún ńlẹ̀ Yorùbá, àwọn tẹ́ ẹ sì fẹ́ dàbí wọn nu wọn, àwọn tẹ́ ẹ gba ẹ̀sìn wọn nu wọn, àwọn wọn pa tiwọn rẹ́ o. Nígbà ya ẹni tó jẹ ọba ìkú, Ó lọ sùn tí ó níbi tó kù rẹ̀ wà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.